Kí ni túmọ̀ òṣì tó ń ṣe? Ò ń gbóòórùn bọ́sà. Bọ́sà tí mo wọ̀ sídìí, tí mo bọ́, tí mo fi sí tọ́ílẹ̀tì, ò ń gbóòórùn ẹ̀.
Ẹ mo mọ̀ pé ìgbà tó ti wọlé tó ti ń rùn yẹn ni mo ti mọ̀ pọ́dọ̀ obìnrin ló ti ń bọ̀. Òun ni mo ṣe wọnú bedroom tí mo lọ ń gbóòórùn bọ́ksà kí n lè confirm òórùn tí mò ń gbọ́ lára ẹ̀ ńgbà tó wọlé. So mo dẹ̀ ti confirm nǹkan tí mo fẹ́ rí sìn.
Fún mi,
Ẹ́.
o ti bá wèrè ara ẹ dé grade A. Kò sẹ́ni tó bá ẹ dùn, kò sí competition tẹ́ ẹ lè ṣe láyé, wọ́n á fún ẹ láwọ́ọ̀dù, wọ́n á gba kọ́ọ̀pù wèrè ẹ.
So o ti ń sọ fún mi sìn pé ayé ló ń ṣe mí nìyẹn o.
Ọ̀run ṣe ẹ́.
Ha.
Bọ́sà tí mo wọ̀ sídìí pátá, ooru abẹ́ tí mo bọ́ ló ń gbóòórùn.
Ta yẹn.
Bọ́sà tó ooru abẹ́ ti wà ń bẹ̀, ó kì í bọ́ mú òun gbóòórùn ẹ̀, ó dẹ̀rù páyé tí ń ṣe ẹ́.
Bọ́ksà ọkọ mi ni.